Máa tẹ̀lé.
Jẹ́ ká lọ.
Yes.
Ok, kò sí wàhálà. Mo fẹ́ mú one or two things níbí bí o. Kí ni mo tiẹ̀ fẹ́ mú náà? Ọmọ kan tèmi rò, ìwọ máa nìṣó nídìí mọ́tò, máa bá ẹ̀ sìn, máa nìṣó nu mọ́tò ẹ̀.
Kẹ́mi máa nìṣó nínú mọ́tò tí mo jàjà rí ẹlẹ́yìn kí n tún fi ẹlẹ́kì tún bọ́ta. Sorry, nǹkan tó bá fẹ́ mú kó mú.
Máa dúró, máa dúró. Ẹ tí mo tún jàjà wá sílé ni o tún fẹ́ ní kí n sọ.
Imagine.
Máa dúró, àjọ máa bọ́ta ni.
Okay, kò sí problem.
Ẹ mo dúró dè.
Okay, kí n má tiẹ̀ tún gbàgbé nǹkan kan, màá ní kí wọ́n bá mi mú láti ṣó ti ẹ̀ sìn.
Bẹ̀rẹ̀. Mo sọ̀rọ̀ ìgbọ́n mi ò lè fi ẹ́ lẹ̀.
Yẹ ká lọ.
Já lọ. Já lọ. Já lọ.
Okay. Okay. Yeah, okay, later.
Já lọ.
Màá mú later.
Ọrùn mi, ọrùn mi. Wọ́n ti tì mú mi o, wọ́n ti tì mú mi. Mo fẹ́ gbọ̀ngàn tàbí.